Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Mo lọ iṣẹ́ wọn pé bẹ̀rẹ̀ ju kìíní yẹn sí bíi kíni ẹ bíi kíni kí ló fẹ́ ṣe? Màmí ẹ ní sùúrù náà, kí ló fẹ́ lórí pé o fẹ́ gbà ilẹ̀kẹ̀ ọ̀la lọ sí Nàìjíríà yìí náà. Ah, lọ́mù ẹ̀yin ọmọ ewé, ẹ ní sùúrù o. Màmí ẹ ti ń fagùn o.
Ọmọdé ò máa wó. Ó lóun ìmọ̀lẹ̀ lẹ́fọwọ́ àwùgbà owó sì lọ́wọ́ àwọn.
Màmí máa rọ mi lọ́wọ́ lórí bá fẹ́ kò máa rògbò báyìí o. Màmí máa rọ mi lọ́wọ́.
Lórí pé ọmọ bọ̀ ṣe ń bọ̀ wọ́ àwo ni.
Mi ìmọ̀ bá tí mi ìjọ máa wó bá tí mi ṣe kọ́kọ́ rí mi ìṣe ọkọ rí báwo mo ṣe máa ṣe. Eh? Ah. Ṣáàṣì kan bí ta máa ṣàfihàn.
Wọ́n níwájú, wọ́n ní fa brown shoe. Ṣé wọ́n wọ brown shoe ni?
Ìwọ brown shoe lédàsí ni mo wọ o. Ẹ jẹ́ máa wọn ló gbogbo ẹ̀.
Anna, she's coming. She's getting good. She'll be outside now. Okay. Yeah.
Èmi náà kọ́kọ́ gbà.
So olóòfẹ́ Abudula ó fomi lò.
Rárá.
Sórí ilẹ̀kẹ̀ yẹn nísìnyí, mo ti sanctify ẹ̀. Gbogbo ẹni tó bá lò, ìṣẹ́gun á jẹ́ tiwọn.
Ọlágbára Ọlọ́run.
Èwo tó wá ní wọ́n tó kó gbogbo ẹ̀ sọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni. Kọ́ wá sí ìlú òyìnbó kọ́.
Wádé Adédèjì wọn tó kọ́ mi nífẹ̀ẹ́ náírà mi sọ.
Kí ló wí? Torí bọ̀dá yẹn àgbàyà díẹ̀ ni wọ́n báyìí. Èmi ni Fastella.
Ẹni kó máa sáfù aw báyìí ni o.
Èmi tiẹ̀ ti lo eléyìí ná. Ẹni tó bá rú lójú tí ò bá fẹ́ wá gbà, kó wọ ọkọ̀ wá sílùú òyìnbó kó wá gbà pọ̀.
Lẹ́kẹ́ ọ̀la nìyẹn.
Bẹ́ẹ̀ni. Bí màá ṣe tò sọ́wọ́ lélẹ̀. Ṣó ti tán, màmí?
Egungun o.
Egungun kí nìyẹn? Kí ló tún fi yẹn ṣe? Ṣèbí jáàkì ló ní.
Jákè o.
Ah, jáàkì mo mà pé.
Jákè ẹ ṣó tẹ̀ mọ́lẹ̀.
Èmi mo fẹsẹ̀ sùn síbẹ̀ yẹn o.
Ah, irọ́ o.
Kí ló máa ń ṣẹlẹ̀?
Egungun ayé ni.
Ah. Mọ́mí inú sùúrù, má ṣe yẹ̀yẹ́, kí ló máa ń ṣẹlẹ̀?
Mi ò ṣe ẹ̀yẹ́ o.
Ẹ kí ló máa ń ṣẹlẹ̀ sí mi?
Fíìmù àbùké ni. Egungun àbùké. Hey!
Kí ló máa ń ṣe sí ń sìn báyìí?
Wàá ṣe ẹsẹ̀ báyìí sẹ́yìn mẹ́ta kó tó lọ.
Kí ló dé?
Ó ní ta fi ń ṣe. Ó ní ewé kẹta gbọ́dọ̀ gùn lórí rẹ̀.
Ah, Olúwa o, máa dáhùn.
Fi ẹsẹ̀ bá kí ṣe gungun jáàkì ẹ̀mẹ́ta ni.
Èé. Ah, ah, ah. Ìwọ náà súnmọ́ òun. Wọ́n méjì wọn máa lọ ẹ̀mọ̀ kánà tí sọ pé kinní kan.
Ó yá. Níṣó ń ta.
Àrárá, ẹ máa nìṣó.
Ṣé kí o tún wà lójú ọ̀nà ni?
Jáàkì ni.
Ẹ̀ jáàkì ọmọ dáadáa mọ̀ ni.
Màmí, ọ́ìlì mi dẹ̀ bá ń gbé ọ́ìlì mi. Ah, màá dáràn báyìí, kí ló tẹ̀ ṣe wá? Ah,
Ẹ ṣé kí n mọ̀ ṣe ọkọ
láì sí.
Oyè ọkọ ọmọ lọ́lá ò láàní ẹ̀. Ó ní.
Báwo mo ṣe máa lò? Èyí máa ṣe nǹkan báyìí o. Ṣá màmí ẹ ń gbá mi lẹ́sẹ̀ẹ́. Ṣó tún lè tó yẹ ni?
Ọmọ Aisha kú tó kú sí Dublin náà ń bu ẹ.
Ọ́ bú mi.
Aisha.
Kí ló ní mo ṣe?
Ó bu ẹ ní.
Ẹ jẹ́ wo comment wọn. Gbogbo wọn pátá mi fẹ́ wọnú bí ẹ̀mú Kọ́ sí tọ́ ìmọ̀ ṣe.
Ṣèbá Aisha ọmọ tamà ni yóò fẹ́ lú ẹ̀kọ́.
Àjọ ní tálà ni.
Bèèrè lọ́wọ́ adéyọ̀ nǹkan bẹ̀rù ẹ̀.
Irọ́ ni.
Ọmọ gan sùn lọ ní ọmọ yẹn lọ nú ẹgbẹ́ ni. Ẹgbẹ́ olóríire ló lọ, ẹ̀mí gígùn ẹgbẹ́ ni.
Kókó wálé o. Akóredé kó wálé o.
Orí pé ó ń ṣẹ́jú ó mọ́jú gan.
Kókó wálé. Ẹ̀hẹ́n, báwo nísìnyí máa ní mo béèrè ìbéèrè dìdìrín o. Báwo ni mo ṣe máa lélẹ̀?
Màá send instructions sí.
Okay.
Ejò àbàyà.
Rárá, ẹ má pè wọ́n. Alẹ́ má pè wọ́n, fún wọ́n lẹ̀, ẹ jẹ́ kó bá jẹ́ ayé orí wọn.
Rọra má gbé ẹsẹ̀ púpọ̀, gbé díẹ̀díẹ̀, má gbé méjì papọ̀ lẹ́ẹ̀kan náà.
Kí ló dé?
Èèwọ̀ ni. Kí ló tó wá fi speed wọlé? Kí ló tó fi speed wọlé?
Jáàkì ni, jáàkì èmi bẹ̀rù.
Jáàkì don go inside the shed o, tó bá fẹ́ nàrà wa pa. Rọra rọra, kíní ilẹ̀ lẹ́yìn èèyàn kì í tẹ̀ mọ́lẹ̀. Mo rí nǹkan kan mọ́ bẹ́ẹ̀ yẹn, má tẹ̀ mọ́lẹ̀. Ah, ó jẹ́ ẹnìkan yẹn ó ní Stella is so cute. Ẹ jẹ́ fi yín lẹ̀. Anna fẹ́ drive wọlé ní tiẹ̀. Báńkì àwọn ọmọ ewé Nàìjíríà máa pín ẹ̀, a máa ṣe meeting nínú empowerment.
Okay, ma.
Ah. And ẹ ti dáná Dublin. Màá sọ fún yín pé ewé tí ò gẹ́ ní igbó rẹ̀ kò ká ẹ ti rógò ẹ gẹ́. Ah. Egungun abuké abuké ooo. Ah. Èmi lẹ rí yẹn, táwọn èèyàn bá wá sọ́dọ̀ mi báyìí, wọ́n á rẹ́rìn ẹni. Ah, Stella lójú ẹjọ́. Wo Jáàkì wá gbé egungun ẹja rí, ó ti lọ. Yeah, come and take your bone. Sit down, I'm going to lock the door. Come in. Come inside. Ó dà pé ẹnìkan ti bẹ wí lẹ́nu torí òun sá fún mi látẹ̀ẹ̀kan. Ó dà pé ó ti ṣẹlẹ̀ ní ìkan náà àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ẹ má gbàgbé àwọn dídò wa, ó sì sí dídò wa o, everything wa o, ó sì sí dídò wa. Ẹ jẹ́ fi ilẹ̀ gbogbo ojú mi ó kún fún omi ni. Gbogbo yẹn pátá ẹ kú mọ̀ pé Stella ojú ẹ̀ ló máa yóò fojú yín hàn. Tàbí Ọlọ́run ilẹ̀kẹ́ ọ̀la yín ó máa dẹ́kọ̀ aláyè sọ wá láyè fọmọ aláyè sálàáfíà. Ṣé mo fẹ́ ń pàmì sọ̀kò tó jọ ẹgbẹ́ orí ẹja yẹn, ẹja tí Stella yẹ orí ẹja tó jẹ kù? Ẹ̀sà snake ó rédíò ńlá ni. Ẹ ǹlẹ́ kí àrí nǹkan rí yín. Ọmọ owó làbàkẹ́. God bless everybody. Love you. Have a good time. Bye.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.